Àdàbà òun ni sinimá tí ẹ̀ ń wò pẹ̀lú wa lọ́wọ́lọ́wọ́ nílé iṣẹ́ wa níbí. Ẹ rí wípé gbogbo ìgbà tí a máa ń wá sí ojú móhùnmáwòrán yín, àwọn ò ní ẹ́fà fún yín ní nǹkan tí ò dáa. Ẹ wo ọjọ́ tẹ ti ń sọ pé à ń ta Ayọ̀ Ewébíyì, ibo náà wà, ẹ fẹ́ láǹfààní àti pàdé wọn, ẹ fẹ́ láǹfààní àti meet wọn. Mo dẹ̀ sọ fún yín pé gbogbo ohun tí ẹ bá fẹ́, òun náà la máa ṣe fún yín. Mi ní ever disappoint yín láéláé. Wọ́n ti wá ṣe kí ni? Wọ́n ti wá wà níkàlẹ̀. Àǹtí Ayọ̀, ẹ jẹ́ káwọn tí yín mọ̀ pé ẹ jẹ́ wọn o, wọ́n pè yín o, ẹ dẹ̀ jẹ́ wọn o, ẹ jẹ́ kán mọ̀.
Àtọ́bàjáyé Ọlọ́run àkọ́kọ́ o, ọba tí jẹ́mi ni àìníkú tó finú ọ̀run ṣe gbélé, ọba ńlá tí fọba jẹ, ìgbìmọ̀ ńlá tó fara tì bí òkè, ọba tó dé mi tó dá ẹ̀yin, gbogbo ẹni tí ń bẹ ní jòkó nínú ilé, mo kí yín. Ẹni jòkó fapárọ̀, ẹni ṣe kò ń gẹ̀ràn.
Àmín.
Ẹ káàsán, Ayọ̀ Báńkalẹ̀ lórúkọ tèmi jẹ́, Màmá Oríkì.
Wọ́n ti mọ̀ pé yìí náà ní. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣeun.
Ṣàlàáfíà lẹ wà?
Àdúpẹ́.
Mo ti rò pé máa kì mí délé díẹ̀ ni.
Ah, níbo ni ilé yín o?
Ìgbẹ̀yìn ni mo ti wà, Abẹ́òkúta mo ti wà.
Ẹgbà mọ́lí ṣàbí agbóǹgbò àkàlà má bá dé ìgbè ilé mọ́tú, ọmọ ojorúlé, ọmọ òròǹgbà.
Èmi nìyẹn.
Ọmọ apẹ̀dọ̀ kẹ̀kẹ́ kọ́ ìmọ̀ mẹ́mu òwúrọ̀ lágbàbí, ọmọ ẹkùn, ọmọ gẹ́gẹ́, ọmọ àtòrí mẹ́ràn jẹ ọlágbàbí, ọmọ àgbáńsólẹ̀kẹ́ o.
Orí mi wú o. Orí mi ń wú o. Ẹ ṣé gan-an tí a pè yín tí ẹ jẹ́ wa.
Ẹ ṣeun.
Tó sinimá tí èmi àti yín jọ ń wò yẹn, torí pé ẹ̀yin náà ni ẹ láǹfààní láti máa fi ewì dá wa lọ́lá. Ẹ dẹ̀ máa ń láǹfààní àti jẹ́ ká máa kọ́ ẹ̀kọ́ nínú àwọn ewì tí ẹ máa ń fún wa tá a máa ń rí gbọ́ǹtà káàkiri káàkiri. Ìyẹn làwọn aráàlú ṣe eré òun pọ̀ pé ẹ bá wa gbá Àǹtí Ayọ̀ wá, kọ́ tẹ̀ wá yànnàná sinimá eléyìí náà, kán wá yànnàná ẹ̀, kán wá yànnàná ẹ̀ fún. A pè sinimá náà ní Àdàbà.
Àdàbà. Àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́. Ìgídà ẹyẹ fò lọ.
Ìgídà ẹyẹ fò lọ, àdàbà jẹun kò fẹ́ yẹlé.
Ìran òrófó jẹun kù fáwòkó, èmi ò jẹun kù fọmọ mi o.
Àbí o, èmi náà jẹun kù fọmọ mi o, lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ọmọ mi jẹun.
Ibi táwa ń lọ nínú sinimá yẹn rèé, kí ló lè mú, kí ló lè fà á kí àgbàlagbà wò ṣùṣù kó ti ṣiṣẹ́ sílẹ̀, ó ti ṣiṣẹ́ sílẹ̀ nígbà tó wà lọ́dọ̀, tó ti ní àwọn ogún káàkiri káàkiri. Ó wá wò ó pé, "Ah, níbi tí mo dàgbà dé yìí," tó dẹ̀ ti ní àwọn ọmọ, kò ń ṣe pé kò bímọ. Níbi tí mo wá dàgbà dé, ohun tó kù tí mo fẹ́ gbélé ayé mi ṣe ni wípé àwọn ogún tí mo ti ṣiṣẹ́ sílẹ̀ fún yìí, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní tà wọ́n. Kó wá bẹ̀rẹ̀ sí ní tà wọ́n, kára máa pè, kẹ́bí máa pè pé, "Kí ló tẹ̀ ń tà àwọn ogún yìí? Kí ló tẹ̀ ń tà àwọn ogún yìí?" Kó máa wò pé òun máa ta ni, òun máa fowó òun jẹun. Àwọn ọmọ tẹ́ bí sílẹ̀ ńkọ́, kí lẹ rò pé àgbà yẹn lè rò? Ẹ̀yin gẹ́gẹ́ bí olóye àti ọlọ́gbọ́n.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ọba lolóye, òun náà lọ́lọ́gbọ́n.
A dúpẹ́ fọ́lọ́run.
Kọ́lọ́run ṣáà máa fi ọ̀rọ̀ rẹ̀ kó mọ̀ fi sí alẹ́ nu.
Àmín.
Ṣẹ́rí àkọ́kọ́ tí mo lè sọ ni wípé Ọlọ́run ní jẹ́ ká rí dààmú o.
Àmín ẹlẹ́dàá.
Ọlọ́run ní jẹ́ ká ṣe àìsàn débi wípé a máa máa ta dúkìá wa. Gbogbo ẹni tó ti ní pátápátá, a ní ṣe ẹni tó máa ní pé ká lọ máa ta dúkìá kó tó dáríjì wá.
Àmín. Àmín.
Ìṣẹ̀lẹ̀ ìgbésí ayé máa ń ṣẹlẹ̀ ńgbà mí bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹlòmíì, n tó ṣe tó fi ta dúkìá ẹ̀, ó lè jẹ́ àìsàn. Tí ò bá jẹ́ àìsàn, ó dẹ̀ lè wò wípé àwọn ọmọ tó ń bí kò sí eléyìí tó jẹ́ wípé ó mú iṣẹ́ ṣíṣe ní ọ̀kúnkúndùn nínú wọn. Kó wá wò wípé ó dáa tóun bá ní kóun fi ogún yìí sílẹ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ tí wọ́n wà nílẹ̀ tí wọ́n ò mú iṣẹ́ ní ọ̀kúnkúndùn, Ọlọ́run má jẹ́ kóun dé ọ̀run kóun tún jẹ̀bi. Nítorí pé látijọ́ tí ológun tó ti gbé ogún kalẹ̀ báyìí, látijọ́ tó ológun ti ní ogún, òun ní jogúnjogún ti bẹ̀rẹ̀ oògùn. Ṣé ológun ò wá mọ̀ wípé ogun lòún dá sáyé ni? Kéèyàn bí ọmọ kan ṣoṣo kó ní ilé mẹ́wàá, tó bá gbẹ̀mí mì, ogun ló dá sáyé. Kò ń ṣe pé kéèyàn má ní ogún ni mò ń sọ o.
Ó yé mi.
Torí àwọn kan wà, ìran jogúnjogún ni wọ́n.
Kí ni àwọn ohun tẹ́ ẹ rí tẹ́ fi wò ó pé téèyàn bá ní ọmọ kan kó ní ogún mẹ́wàá, ogun ló dá sílẹ̀? Kí làwọn ohun tẹ́ ẹ rí? Kí ni ìrírí yín tẹ́ fi sọ?
Ayé yín á dára. Ṣé mọ̀ pé tó bá bímọ kan ṣoṣo, kò sí bóyá fẹ́ bí ọmọ kan ṣoṣo, ọmọ yẹn kò lè mọ àyídáyidà, kò lè, ọmọ yẹn, à ń perú wọn ní Elétí kan tó jẹ́ wípé gbogbo nǹkan wọn ọ̀kan gbọ́n sàn án ni. Wọn ò ní Wọn ò ní ọ̀rẹ́
One way traffic. Alábàárò.
Alábàárò. Ọ̀rẹ́ alábàárò tó máa ń súnmọ́ ni pẹ́kípẹ́kí òun ni ẹ̀gbọ́n ẹni, àbúrò ẹni. Wọn ò ní ọ̀rẹ́ alábàárò tí wọ́n bá tún ní bóyá bí ọba kan tàbí kò tiẹ̀ wá jẹ́ pé wọn kò tiẹ̀ wá lọ́bà kan, kò níyè kan. Ah, wàhálà dé. Tó bá bẹ́lẹ̀ iṣẹ́ rẹ̀ lénìí, nǹkan tí èèyàn bá sọ pé ó dára, òun ló máa dára lójú ẹ̀.
Ṣùgbọ́n a rí àwọn tó jẹ́ pé ìyá kan, bàbá kan tí wọ́n dẹ̀ ń ṣe lẹ́nìkan, ó lè jẹ́ kódà àwọn míì máa ń pọ̀, kódà àwọn míì ò tún ní pọ̀, tó jẹ́ wípé síbẹ̀ náà báyìí ṣe ń wo pé ẹnìkan ò lọ alábàárò, tẹ́ ń wò pé kẹfẹ́ gbọ́n ń ṣe alábàárò, kẹfì àbúrò yín ṣe alábàárò, kíní inú àṣì máa dá wàhálà lẹ̀ láàrin wọn.
Kò sí bí ò ṣe ní dá wàhálà lẹ̀. Ogun lógún.
Ṣé yẹn ló wá dífá fún yín pé bí èèyàn bá ṣiṣẹ́ sílẹ̀, tabala kọ́lé àkọọ́lẹ̀ dọmọ ni, tabala ṣẹlẹ̀ àṣẹlẹ̀ dọmọ ni, kò sí ìta fẹ́ gbé lọ sọ́run nínú ẹ̀? Ṣé nítorí pé kógun bá máa ṣẹlẹ̀, òun ni final solution ni wípé kí ẹnìyẹn bẹ̀rẹ̀ sí ní ta àwọn ogún yẹn?
Ṣe rí, kó tó di wípé àgbàlagbà máa ronú pé òun fẹ́ ta ogún, á ti ní àwọn ìrírí tàbí ìṣòro kan tàbí nǹkan kan tó ń dáná sí ní abẹ́. Ṣe mọ̀ pé èrò mi tó ń jó onílù ẹ̀ wà ní Abẹ́ omi.
Ń jó lábẹ́ omi.
Á ti ní nǹkan kan tó ń jó ní abẹ́nú, á ti ní ìbànújẹ́ kan tí àwọn dúkìá yẹn tí wọ́n ń fún un. Torí pé èèyàn ò lè lóòótọ́ mo sọ lẹ́ẹ̀kan pé bí èèyàn bímọ ẹyọ kan tó ní ogún 10, ogún ló dá sáyè. Kì í ṣe pé bóyá mo ní kán má ní ogún. Ohun tí mò ń gbìyànjú àti sọ ni wípé àwọn jogúnjogún kì í jẹ́ kí ológun, wọn kì í jẹ́ kí ọmọ ológun ó sinmi.
tó Lẹ́tọ̀ọ́ sógún.
Wọn yìí jẹ́ kí ọmọ ológun sinmi. Ẹ gbọ́ òwe àwọn àgbàlagbà kan ni.
Kí ná wí?
Wọ́n ní ààyè lájogún ọ̀rẹ́. Téèyàn bá bímọ 20, tó bá ní ogún 20, tó lọ́rẹ̀ẹ́ méjì, àwọn ọ̀rẹ́ méjèèjì tí wọn ò là, tí wọn ò lù, tí ò sì fún wọn ní nǹkan kan kó tó kú, kò lè ní ẹ̀tọ́ sí nǹkan kan nínú ogún. Àwọn ọ̀rẹ́ yẹn lè má ní anything, wọ́n lè má ní ẹ̀tọ́ sí nǹkan kan nínú ogún tẹ́ni yẹn fi sílẹ̀.
N tẹ́ ń gbìyànjú àti sọ fún wa, tí bá gbàgbọ́ yé, òun ni wípé tó o bá sì wà láyé, àwọn tó bá súnmọ́ ẹ lọ́tùn
Tó bá fẹ́ ṣe wọ́n lóore,
ṣe wọ́n lójú ayé ẹ.
Ṣe wọ́n lóore lójú ayé ẹ. Tó bá lọ ṣẹlẹ̀ wípé ẹnì yẹn dákẹ́, àwọn tó ṣe lóore ni wọ́n máa dìde.
Ṣé gbogbo ẹni tá a ṣe lóore ló ń fi oore san oore fún wa padà?
Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ tí a máa ń sọ pé ẹni tá a ṣe lóore yẹn, àwọn kan wà tó jẹ́ pé tó bá ti ṣe wọ́n lóore, ẹyẹ ni wọ́n jẹ́ kán lọ. Ẹ fi wọ́n sílẹ̀ sí tiwọn. Ẹyẹ ló pọ̀ jù nínú ẹni tá à ń ṣe lóore nílé ayé. Ẹ̀yin ò mọ̀ wípé tẹ bá fún èèyàn kan lóúnjẹ lénìí, tó bá jẹun lọ́dọ̀ yín, tó bá dọ̀la tó bá jẹun lọ́dọ̀ yín, tó bá dọ̀túnla tó bá jẹun, tó bá dijọ́ mẹ́rin tẹ́ ẹ bá fún lóúnjẹ, òun ló kọ́kọ́ máa rojọ́ yín. Ẹ lọ béèrè. Wọ́n máa ń sọ nǹkan kan nílẹ̀ Yorùbá, wọ́n ní ẹ̀bí ni talágbàtọ́, ọmọ ọmọ yẹ ẹ̀bí ni o. Èkìtì á ní ẹ̀bí lẹ́rẹ́ jẹ̀bọ̀ ọjà. Ṣẹ́rí, ẹ má jẹ́ ká tanra wa jẹ, ká má lọ jìnnà. Ogún ó dára láti ní. Ṣẹ́rí, àgbàlagbà tó bá ń ta ogún ẹ̀, ẹ jẹ́ ká súnmọ́, ká wádìí ẹ̀, torí ó ṣeé ṣe kó má lọ jẹ́ wípé ogun kan ń jà á tó ń bà á nínú jẹ́.
Ogun abẹ́nú.
Ẹ mọ̀ wípé àti kọ́lé, àti kọ́ ilé, ó lè gba ọdún 10. Àti ta, èèyàn lè ta láàrin ìṣẹ́jú, èèyàn lè ta láàrin wákàtí kan. Tó bá ta láàrin wákàtí kan, ẹ jọ̀ọ́, kò sí iye téèyàn ta ilé tó tó iye téèyàn fi kọ́. Kódà kéèyàn wá jèrè rẹ gẹ́gẹ́rẹ́ lórí ẹ̀, ó kàn rò pé òun jèrè gegere ni. Ọjọ́ tó lọ tí ó máa ṣèṣe ń bẹ̀, tàbí ọjọ́ tó máa lọ tí wàhálà, tàbí ọjọ́ ìgbáyà sókè pé káwọn ọmọ onílẹ̀ má gbalẹ̀ o, kọ́ má ṣe o. Ìjọ yẹn, wàhálà tó ti ṣe bọ́mọ ló fẹ́ fi ilẹ̀ fún un.
Pẹ̀lú gbogbo wàhálà, gbogbo stress.
Àjogúnbá ni gbogbo àwọn nǹkan yìí yẹ kó jẹ́.
Ṣùgbọ́n tí èèyàn bá wá ń la àwọn nǹkan kan kọjá, tó wá wò wípé, "Ah, ohun tí mò ń là kọjá yìí, tó bá kànràn kí n fogún ilẹ̀, màá bẹ̀rẹ̀ sí ní ta ni." Ṣé táwọn èèyàn wá ń gbìyànjú àti súnmọ́, tó ń gbìyànjú àti rògbà, ẹ má yẹ ká fojú ogún nìkan wò ó. Ẹ jẹ́ ká wò ó pé òun là nǹkan kan kọjá, nǹkan yẹn jẹ́ ìbànújẹ́ ọkàn fún ẹ, tó wá láǹfààní àti rí àwọn èèyàn lọ́tùn, rí àwọn èèyàn lósì tó ń béèrè lọ́wọ́ ẹ pé, "À, bàbá alágbájá, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ṣé ìyá alágbájá, kí ló dé tẹ̀ ń ṣe báyìí?" Ṣé ẹni yẹn ò lẹ́tọ̀ọ́ àti sọ ohun tó ń ṣe síta?
Kò ń ṣe gbogbo nǹkan ló ṣe sọ síta. Kò ń ṣe gbogbo nǹkan ló ṣe sọ síta.
Ẹ wá wò pé ó dáa kéèyàn sọ ohun tó ń ṣe síta, bóyá ó lè rí ìtúsílẹ̀.
Látara pé kéèyàn sọ̀rọ̀ pé nǹkan báyìí ló ń ṣe mí o.
Ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé téèyàn bá sọ, bí ìgbà tí èèyàn mú ògúlùtù tó jù ní atabalẹ̀ ataba oko, á ba ẹ̀yìn ẹni yẹn jẹ́, á ba ogún tó fẹ́, ogún yẹn gangan tí ò fẹ́ tà yẹn, á padà bàjẹ́. Torí pé ogun, ogun ni o, ogun gidi ni. Tẹ bá wò ó, tí ẹ̀dá kan bá dédé ronú pé òun fẹ́ ta àwọn nǹkan ìní òun, kí ló lè mú ta? Tó bá já àìsàn ni, kò pẹ́ kò jìnnà, àìsàn á jẹ jáde.
Tó.
Ó lè jẹ́ ọgbẹ́ ọkàn.
Ṣùgbọ́n tó bá jọ́gbẹ́ ọkàn, tó bá já àìsàn, àìsàn ní tú mi síta kí a fi ẹ́ ṣe, tú mi, fi mí, tú mi síta báyìí kí n fàgọ́ ara ẹ sílẹ̀, bò mí mọ́ra kí n pa ẹ́ díẹ̀díẹ̀. Tó, sinimá yẹn ṣì ń tẹ̀síwájú. Ẹ jẹ́ kémi àti yín, ẹ jẹ́ ká wo sinimá yẹn sókè díẹ̀ sí, kẹ́ ẹ lè kọ́gbọ́n, kẹ́ ẹ lè kẹ́kọ̀ọ́. À ń bọ̀ wá. Àdàbà òun ni sinimá tí ẹ̀ ní àǹfààní àti wò pẹ̀lú wa. Ayọ̀ Ewébíyì, wọ́n sì wà ní ìkàlẹ̀ fún wa. Mo lérò pé ẹ̀yin náà ń gbádùn sinimá yẹn bí àwa gan fún ara wa tí a ṣe ń wò ó nínú ilé àgọ́dọ̀ wa níbí. Òun ni pé tí a bá ń sọ̀rọ̀ lọ́kọláya, ọ̀rọ̀ tó kúkú wà ńbẹ̀, ó kúkú pọ̀ jọjọ, ó dẹ̀ yà káàkiri. Ṣùgbọ́n nítorí pé báwo ni àwa gan fún ara wa ta ṣe lè dílé wa mú, tó ṣe lè dúró. Lọ́pọ̀ ìgbà ẹ̀yin ọkùnrin a máa fojú burúkú wo àwọn obìnrin. Lọ́pọ̀ ìgbà náà àwa tá jẹ́ obìnrin a máa fojú burúkú, a máa fi wo ẹ̀yin náà tí ẹ jẹ́ ọkọ wa lọ́ọ̀dẹ̀. Ẹ lè lóbìnrin ló ń da ayé rú. Àwa náà gẹ́gẹ́ bí obìnrin à ń wò pọ́kùnrin ló ń da ayé rú. Báwo la ṣe á fẹ́ ṣe náà? Ẹ́, Àǹtí Ayọ̀, kí la fẹ́ ṣe sọ́rọ̀ ayé yìí náà tó dàbí ìgbà pé obìnrin ló ń da ayé rú, ọkùnrin ló ń da ayé rú? Báwo la ṣe fẹ́ ṣe táyé fẹ́ gúnrégé tí gbogbo ẹ̀ bá fẹ́ balance? Torí life yìí gan ó dà pé kò balance.
Ṣe rí olóòtú, ènìyàn ló ń bayé jẹ́, ènìyàn ló ń dayé rú. Tá bá lóbìnrin ni, obìnrin ni. Tá bá lọ́kùnrin ni, ọkùnrin ni. Ìdí tá a fi sọ tó fi jẹ́ pé a máa sọ pé tá bá lóbìnrin ni, obìnrin ni rèé. Ṣé mọ̀ pé tí ọmọ bá wà nílé ọkọ tó bá yan àlè, ẹni tó kọ́kọ́ máa mọ̀ láyé òun nìyá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí ìyá ẹ̀ bá wá ti ń gbèlé lẹ́yìn,
Láti ilẹ̀.
Ọkọ̀ tí wọ́n gbé kalẹ̀ yẹn, ọkọ̀ tó jẹ́ wípé ó máa forí ṣánpọ́n ni. Torí wípé tí ọmọ bá yan àlè, tí ìyá ẹ̀ bá ti tètè rí, tó ti mọ̀ nípa ẹ̀, tó ti sáré ké ní ọwọ́ tó pariwo lé lórí, ó ṣeé ṣe kọ́mọ yẹn má ṣìrìn, ó ṣeé ṣe kó má ṣìwà wò.
Tó lè jẹ́ kó mọ̀ pé ìrìn tó ń rìn yìí, ìgbésẹ̀ tó ń gbé yìí, ọ̀nà ìparun ni.
Bákan náà ni ọkùnrin, tọkùnrin bá yan àlè, bàbá rẹ̀ lè má mọ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀ á mọ̀. Tó bá di pé ó ń pọ̀ jù, wọ́n á sọ fún bàbá tàbí ìyá. Tó bá sọ fún ìyá tàbí bàbá ẹ̀, táwọn méjèèjì bá jẹ́ òbí gidi, wọ́n á pè sí àkíyèsí, wọ́n á sọ fún pé oko ìparun ló ń lọ.
Ní tó tiẹ̀ wá dùn mí nínú ọ̀rọ̀ yìí ni wípé, ṣẹ mọ̀ wípé àwọn ọkùnrin ń gbà míì, apani ò ní jẹ́ kán mú dà kọjá lórí òun. Ẹ wo ibi tí a rọra wò nínú sinimá yẹn. Ibi tá a wò náà ni wípé arábìnrin yẹn tí ó ń bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀, tó ní ẹ, tó bẹ̀rẹ̀ sí ní gbónára, tó ti ń ṣe, tó ti mọ̀. At the end of the day, ìwọ fúnra rẹ ti fún èèyàn kan lóyún níta, tíyàwó ẹ dẹ̀ mọ̀, ṣùgbọ́n tó gbé sára, tó fọwọ́ lẹ́rọ̀ báyìí, tó ń wù ẹ́.
Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ ọmú tó ṣe kánbó tó lọ́mọ rí. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ irú obìnrin bẹ́ẹ̀. Àwọn kan wà, wọn ò ní sọ nǹkan kan. Wọ́n máa fọwọ́ lẹ́rán títí, títí, títí tó bá tó àkókò fún wọn. Wọ́n lè máa pa díẹ̀díẹ̀. Àwọn kan dẹ̀ wà, wọ́n lè dá jókòó. Wọ́n lè sọ di dìdìrìn. Èyí tí mo, ẹ mọ̀ pé mo sọ pé obìnrin ni.
Wọ́n á ní ṣèbí
Torí ìwọ tó bá mọ̀ wípé ọkọ ẹ tàbí anybody tó ń bẹ rìn, ó níyàwó nínú ilé.
Kó tó fẹ́.
Kó tó fẹ́. Ó di dandan kára ta ìyálé ẹ lára.
Of course.
Ó di dandan kó bá ẹ jà. Ó di dandan kó pariwo. Èmi lérò pé ìwọ ló gbọ́dọ̀ ní sùúrù. Torí pé o ti rí oko ní oko kún.
Kó tó gbẹ̀pà sí.
Kó tó gbin ẹ̀pà sí. Irú ọ̀pọ̀lọpọ̀ nísìnyí wọ́n á ní kó sún kí wọ́n jókòó. Tó bá sún, tó bá jókòó, orí gunpowder ló jókòó lé, kò ń ṣe. Orí gunpowder ni, kò ń ṣe orí chair. Torí orí gunpowder tó jókòó lé yẹn, Bọ́n ṣe ṣí, bí wọ́n ṣe ṣí ẹni yẹn dì, àwọn ò ní ṣí ẹni dì, wọ́n máa bọ́ǹbù ṣí àmọ́ ẹni dì ni tí onítọ̀ máa fọ́nká pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Bí láì ṣe bí ayé ṣe rí nìyẹn.
Ìyẹn ti àwọn obìnrin. Ọ̀rọ̀ tí à ń bá bọ̀ nínú sinimá yìí, òun ni à ń wò ó pé kí ló lè mú àgbàlagbà
tó máa fi ta ogún ẹ̀.
tó máa fi ta ogún ẹ̀. Ó wá dàbí ìgbà pé ọ̀rọ̀ yẹn ní ìtumọ̀ bọ̀ díẹ̀díẹ̀. Ẹ rí pé ìyàwó yẹn gangan gan, ara ẹ̀ ò balẹ̀ mọ́. Normal, tó bá jẹ́ pé ìyàwó tó dáa náà lọ́dẹ ọkọ, tó kàn rí pé ọkọ ẹ̀ kàn ń gbé gbogbo àwọn nǹkan tẹ́jọ ṣiṣẹ́ fún, kàn ń gbé tà láì sọ fún ẹ, ó yẹ kó tara.
Bẹ́ẹ̀ ni, ó tara. Bó ṣe yẹ kó ṣe nìyẹn.
Ó yẹ kó tara, ó yẹ kó gbónára. Tó dẹ̀ jẹ́ pé ọkọ yẹn ṣà ń fún ẹ ní attitude. Ṣé mọ̀ pé láàárín ọkọ àti ìyàwó yẹ kán jọ ní àsọyé, ṣùgbọ́n ọkọ yẹn ṣà ń fún ẹ ní attitude. Ṣé obìnrin yẹn náà gbọ́dọ̀ wo ara ẹ̀ ni pé kí ni ohun tó ń ṣẹlẹ̀ sí mi gan, àbí ọkọ mi rí nǹkan kan tí mo ṣe tí ò dáa ni, àbí báwo, àbí kí ni? Ṣé kò yẹ kó pe àkíyèsí ara ẹ̀, kó rò ó pé ṣó ní ohun tí mo ṣe tí ò dáa ni?
Ṣé ẹ mọ̀ wípé bá ṣe ń wò lọ báyìí nísìn, ibi tẹ́mi ń rí dé ni wípé bàbá lòun fẹ́ ṣe
DNA test fáwọn ọmọ.
DNA test fáwọn ọmọ. Ṣùgbọ́n nínú ìwà tí àyẹn ń wù lórí bí èmi bá ṣe ń wò lọ báyìí, ìyàwó tí kì í sábà jáde nílé ni.
Àbí ẹ kì í sábà jáde nílé.
Ìyàwó olówó ni.
Ó wá ń pe àwọn ọmọ lórí fóònù pé ẹ má wá sílé o.
Kí ni ìdí tó fi máa ní kọ́ máa wá sílé? Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì. Ṣe rí bó ṣe ń sáré kiri yẹn? Ó dáa bó ṣe ń sáré kiri, ẹ má jẹ́ ká tanra wa jẹ o, torí tí ọkọ bá ta ogún tán,
Kí ló fẹ́ kù fún?
Yàtọ̀ sí kí ló fẹ́ kùn fún ẹbí, á ní kí ló ń wò tó fi ta ogún. Ẹbí á sọ wípé òun pẹ̀lú ọkọ náà jọ fi ń jẹun. Ẹ wá jẹ́ ká sọ wípé bóyá òun náà ní ṣéǹjì díẹ̀ lọ́wọ́ òun, bóyá lẹ́yìn tọkọ ta gbogbo ogún tán, òun náà wá lọ wá ilé kan ó rà. Ẹbí á pèlè lórí, torí wípé èèyàn ò dá ní nǹkan nílé ayé. Kì í ṣe pé nǹkan bíi báírò ni mò ń sọ o. Èèyàn ò dá ní èèyàn tán
Nílé ayé.
Ọmọ tẹ́ bí, téèyàn bá sọ wí Ọmọ tẹ́ obìnrin bí, ó ní bàbá, ọmọ bàbá ẹ̀ ni.
Ó ní bàbá, ó lẹ́bí, ó lára.
Now, ọmọ ọmọ ìyá bàbá ẹ̀ ni. Yàtọ̀ sí yẹn, ọmọ orílẹ̀-èdè tí wọ́n bí sí yẹn ni. Èèyàn kò, obìnrin yẹn ò ní àṣẹ tán lórí ẹ̀. Ìdí nìyẹn tí mo rò pé ó ṣe ń pariwo. Ṣùgbọ́n tí káwọn ọmọ wà wálé yìí, ó dàbí ẹni pé nǹkan kan ní í ṣẹlẹ̀.
Ejò ti lọ́wọ́ nú. Ẹ jẹ́ ká fìyẹn máa lọ́lé. Wọ́n ní ti pé kí ọmọ máa wálé, ejò ti lọ́wọ́ nú. Ṣùgbọ́n ìyá ara ilé ṣáà rí pé sinimá yẹn kò tí ì tán síbẹ̀, ó sì ń tẹ̀síwájú. Tó bá dijọ́ 8, a tún máa tẹ̀síwájú lórí sinimá yẹn. Àti Ayọ̀, ẹ ṣé gan tí a pè yín tẹ́jẹ́ wa.
Ó dúpẹ́ o.
A tún máa pè yín lọ́jọ́ míì o.
Rárá, rárá.
Ilé tí ẹ lẹ́wà, onílé nìyí. Tó a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò tó ní pé ẹ ṣé o. A kú ní súra wa, mí ní sú yẹn, inú ò ní sú mi lágbára lọ́wọ́ Ọlọ́run. Kí n tó lọ, ẹ jẹ́ n kí Ọpẹ́yẹmí mi, Ọpẹ́yẹmí Zainab Ismail. Ọ̀la ní ọjọ́ bí ẹ tó jẹ́ Monday, lágbára lọ́wọ́ Ọlọ́run, ọmọ 27 June 27 náà ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́yẹmí, wàá gbó, wàá tọ́, wàá fi erìgì báyìí, wàá fi jobì. Ọlọ́run á jẹ́ kó dàgbà, kó wá dàgbà dáadáa, wàá níláárí. Ọlọ́run á ṣe ẹ́ lálùbáríkà ọmọ. Àwọn tó jẹ́ family ẹ, ìyá ẹ, bàbá ẹ, wọn ò ní fojú sunkún ẹ, wọ́n á jèrè ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run náà. Láìpẹ́ láì jìnnà, wọn náà á ṣe kíni, wọn náà á fi ọwọ́ ẹ báyìí, wàá fi gbọ́mọjọ́. Òun ló máa ń tún mi lójú ṣe, òun ló máa ń ṣe makeup fún mi. Ọpẹ́yẹmí Zainab Ismail, 27 ní ọjọ́ bí ẹ, ẹ̀mí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọjọ́ Wednesday ní tiwa o, gbogbo yín la pè o. Ó dàárọ̀ o.